Ọdún yìí jẹ́ ọdún ìbẹ̀wò tí Ọlọ́run yóò bẹ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn iṣẹ́ ọwọ́ rẹ̀ wò. Mo wá fẹ́ pàrọwà kí n sì tún gbà wá níyànjú pé kí gbogbo ọmọ Yorùbá pátápátá kí a lọ ṣe ara wa gírí nínú àdúrà àti nínú iṣẹ́ tí olúkúlùkù bá dì mú, kó di iṣẹ́ rẹ̀ mú gidigidi. Now, ọdún yìí ọdún ìbẹ̀wò ni fún olúkúlùkù, especially fún àwọn politicians wa. Ọlọ́run sọ pé òun máa bẹ̀ wọ́n wò, àtàwọn tó ti ṣèjọba, àtàwọn tó ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run ló máa bẹ̀ wọ́n wò. Ó sì ṣe kó mú ètí ṣe kíni onírúurú àìsàn dání. Wọ́n á gbé ẹlòmíì, wọ́n á gbé káàkiri, wọ́n á gbé sọ́tún, wọ́n á gbé sósì, síbẹ̀ náà kò sọ́nà àbáyọ. Èmi àlákú lọ nítorí pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. So ìbá dára, ìwọ tó ti kówó jẹ, tó bá sì rí kólẹ̀ nínú ẹ̀, kó tètè lọ submit ẹ̀, kó lọ kówó padà. Ìwọ tó sì ń gbèrò pé o fẹ́ kówó jẹ, ọdún ẹ̀san rẹ o, ọdún ìbẹ̀wò rẹ o rádà. Ọlọ́run sọ pé òun máa bẹ gbogbo yín wò one after the other. Àbẹ̀mí náà wò fún èyí tèmi náà ṣe o nínú ètí ṣe ìrìnàjò náà. So kólúkúlùkù a máa retí ìbẹ̀wò, kó o sì kún fún àdúrà àti ìrònúpìwàdà. Olóòtú, bólúwa ṣe bá mi sọ nìyí.
Ẹ kú ohun bàbá, eléyìí lágbára o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa bá ń pín ètò yìí. Ẹ̀yin ẹ wo ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn yẹn. Gómìnà jáde wípé àwọn tí wọ́n dá wàhálà yẹn lẹ̀, àwọn illegal miners tí wọ́n wá látàwọn orílẹ̀-èdè míì ni. Ṣùgbọ́n ó dijọ́ kejì tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, làwọn náà bá jáde ìtàná ní, "Ah no, àwọn yìí ṣe illegal o." Ẹni tó jẹ́ president wọn lòun náà bá jáde pé àwọn register lọ́ndà ìjọba. Mo wá jókòó, mo ronú, mo gbogbo ẹ̀ wò. Governor ní illegal miners ni wọ́n, àwọn làwọn ò ń ṣe illegal.
Ah, eléyìí mo túmọ̀ rẹ̀ sí gross insensitive of the chief security officer, which is the governor. Ìjọba Nàìjíríà sì ṣe kò yé wọn mọ́. Torí tó bá yé wọn ni, nígbà tó wá come out tó ń sọ wípé is an illegal miner ní abẹ́ ìjọba ẹ̀ ní state tó jẹ́ chief security officer sí, tí ó dẹ̀ lè bring wọn to book láti ìbẹ̀rẹ̀ ayé, ó indicate wípé he is not sensitive enough to be a governor. He is not sensitive enough to lead the people, to govern the people. That is why to be subject wọn into this kind of failure and disaster. Because tó bá jẹ́ pé ó jẹ́ ẹni tó wà sensitive, tó sì mọ̀ tó ń ṣe, ìyẹn Ṣèyí Mákindé ni mo sọ pa ẹ̀. Mo ti fẹ́ sọ tẹ́lẹ̀, mi mọ̀ pé ẹ máa bá eléyìí wá, ó pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ lénìí. Olúwa ní ká kí n ṣe ìkìlọ̀ fún, kí n dẹ̀ ní kó lọ gbàdúrà gidigidi. Torí nígbà tí ìbẹ̀wò tiẹ̀ bá dé, ìbẹ̀wò tiẹ̀ á bẹ̀rẹ̀ láti bí yìí sí òkè. Ẹ wo bí mo ṣe sọ yìí, ìbẹ̀wò tiẹ̀ á bẹ̀rẹ̀ láti ọrùn báyìí, láti ibi orí yìí, ọrùn lọ sí orí, kò wá sí ìsàlẹ̀. Ṣùgbọ́n ohunkóhun tó bá ti bá orí, ó ti bá gbogbo ara. Ó wá wà nínú ìtìṣàdúrà gidigidi, kó gba àdúrà gidigidi. Tó nígbà tí ìbẹ̀wò yìí bá dé, alágbára púpọ̀ púpọ̀. Bí yẹn ṣe lọ nìyẹn. Ṣùgbọ́n insensitiveness ẹ̀, òun ló cause, ló mú ẹ̀mí àwọn ènìyàn wéwu bẹ́ẹ̀ yẹn. Torí kí ni reason tí wọ́n fi kó explosive? Tó bá jẹ́ explosive tòótọ́ ni àwọn yẹn kó wá sí a residential area, bó tẹ̀ jẹ́ ibi tó ti ń ṣiṣẹ́ ní, ṣó yẹ kó kó explosive sínú ìtọ́jú nínú ilé? Orí wọn ti dàrú pọ̀. Look at the life that lost. Ọlọ́run máa béèrè lọ́wọ́ ẹ̀. Either Ṣèyí Mákindé like it or not, Ọlọ́run á béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá lè come out tó ní they are illegal miners, should they be illegal miner nínú state tiẹ̀ níbi tó jẹ́ olórí sí? God will ask him. He can't escape it.
Àwọn yẹn kàn tiẹ̀ sọ̀rọ̀, wọ́n láwọn ò ń ṣe illegal, pé àwọn register ló ń dà ìjọba, pé ìjọba dá wọn mọ̀, pé báwo làwọn ṣe máa kó àwọn nǹkan àlùmọ́nì ilẹ̀, àwọn precious stone tó tó yẹn in a large quantity, Tó wá jẹ́ pé wọ́n á sọ pé àwọn illegal làwọn, pé so possible?
Ewo ewo, it's an eyesore. Ó máa funny gan pé kí gọ́vnà odindi state kó má mọ nǹkan tí àwọn ènìyàn àtọ̀húnrìnwá tó ń ṣe ní abẹ́ àkàtà ẹ̀, débi wípé ó gbé àparò sábẹ́, ó ń gbé ọkà. Ṣèyí Mákindé gbé àparò sí abẹ́, ó ń gbé ọkà nínú àwọn pẹ̀lú irú incident tó ṣẹlẹ̀ yìí, tó wá ń jáde síta tó ní ìdí illegal. Wọ́n ìjọba ṣiṣẹ́ òye wọn mọ́ o. Ohun tó dẹ̀ wá kù, wọ́n wá wà nínú ìkẹta gidigidi, kọ́ má fi ẹ̀mí gbogbo àwọn ọmọ Yorùbá kọ́ má fi wéwu. I stand out to say this torí pé kò tiẹ̀ yé wọn mọ́ rárá. Ọ̀hún dẹ̀ lè escape ẹ̀, ìbẹ̀wò ń bọ̀, wọlé wọlé ń bọ̀, yóò wọlé, yóò wọlé rẹ, wọlé wọlé ń bọ̀.
Bàbá. Ìbẹ̀wò tẹ́ẹ̀kan tí ẹ sọ yẹn, ẹ pèdè kan lẹ́ẹ̀kan pé àtẹn tó wà níjọba o, àtẹn tó ti ṣèjọba kọjá o, pọ́lọ̀ ló ń fẹ́ bẹ gbogbo wọn wò.
Bẹ́ẹ̀ ni, ẹ máa lọ́dún tó kọjá mọ́ ọ̀pọ̀lọpọ̀ máa gba lẹ́tà, wọ́n dẹ̀ gbà á, àtọ́ba àtòjòyè lọ́dún yìí, àtọ́ba àtìjòyè àtàwọn aṣèlú, gbogbo àwọn tó ti jẹ nínú màdàrú, tó ti kó oúnjẹ Nàìjíríà tó yẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá jẹ, tí gbogbo wọn ti kó pamọ́, tó kó sínú sọ́kàwé, tó fi ṣèjọba tara wọn, gbogbo wọn ló máa gbà bẹ̀wò, either they like it or not, nínú ọdún yìí. Ẹ̀kọ́ sílẹ̀, ẹ̀kọ́ sọ́wọ́ òsì, ó ti bẹ̀rẹ̀ láti March, April lọ, tọdún yóò fi parí. Bó ṣe rí nìyẹn, olóòtú.
Bàbá, ẹ yá tó ti bí ìwò ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ló tún fẹ́ mú mi rántí n tó ṣẹlẹ̀ ní local government kan nípínlẹ̀ Kwara. Wọ́n ń pe local government yẹn ní Bàrùtẹ́ local government nípínlẹ̀ Kwara. Àwọn ẹ̀yà Ìbàrùbá àti àwọn ọmọ Yorùbá tí ń gbé bẹ̀, wọ́n dojú ìjà kọra wọn. Wọ́n lọ́mọ Yorùbá kan sọ̀rọ̀ kan, ló bá di pé ọ̀rọ̀ débi pé wọ́n ń jólé, wọ́n ba mọ́tò jẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀. Pẹ̀lú irú tí wàá ń ṣẹlẹ̀ yìí, bàbá, kí ni káwọn ọmọ Yorùbá máa ṣe báyìí?
Ẹ ṣé, olóòtú. Ọlọ́run ó pẹ̀lú kan tí mo tó tìtorí rẹ̀ wá sórí ìkànnì yìí lónìí láti ṣe ìkìlọ̀ àti ìtanilólobó, torí wípé ọ̀run sọ fún mi pé àwọn ológun wa, wọ́n máa gbàbọ̀dẹ̀ fún aráàlú. Wọ́n ló máa gbàbọ̀dẹ̀ fún wa. So kólúkúlùkù wà nínú ẹ̀mí, kólúkúlùkù wà nínú àdúrà àti ìmúra, torí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́dẹ̀. I will be of the opinion wípé kọ́mọdé múra, kágbà múra, nítorí wípé kí ni, nígbà tí ìbọ̀dé yìí bá dé, àwọlé tọ̀ ọba, àwọlé tọ̀ ìjòyè. Àwọn tó ní kò kàn wọ́n, kò kàn wọ́n, nígbà yìí ló máa tó kàn wọ́n, wọ́n á máa tó mọ̀ pé yes, ó kàn wọ́n. Kò sẹ́ni tí ò ní kàn. Ṣùgbọ́n kí gbogbo ọmọ Yorùbá pátápátá, àràbá wa kó lọ túra mú, torí pé kí ni, odò ń gbá rèrè. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Kí gbogbo ọmọ Yorùbá lọ múra. Ẹ̀yin èèyàn, ẹ má bá ń ṣí ètò yìí, ẹ bá ń jù fún gbogbo àwọn ọmọ Yorùbá kó dọ́dọ̀ wọn o. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Bàbá wa tá à ń bá sọ̀rọ̀ náà ni ìránṣẹ́ Ọlọ́run wòlíì Akíngbùlùgbé. Kí bàbá tó sọ nǹkan míì tó kàn, ẹ̀yin tẹ́ ẹ mọ́ béèrè nọ́mbà bàbá lọ́wọ́ wa pé ẹ fẹ́ bá bàbá sọ̀rọ̀, ẹ fẹ́ bá bàbá ní gbólóhùn, ẹ jẹ́ kí n sáré pe nọ́mbà yẹn, ẹ jẹ́ kí n sáré pè fẹ́yìn èèyàn wa kẹ́ ẹ lè lórí ọ̀fẹ́ láti kọ́lẹ̀. Gbogbo ẹ̀ tẹ́ bá fẹ́ pe bàbá tàbí ẹ fẹ́ bá wọn ní gbólóhùn kankan, nọ́mbà tí ẹ lórí ọ̀fẹ́ láti pe bàbá sí òun náà rèé o: 08059765611.
Ìran tí mo rí ní ìjẹta mójú àná, mo ti sọ fún gbogbo àwọn ọmọ ìjọ àti ń gbàdúrà lé lọ́wọ́lọ́wọ́. Mo rí òkùnkùn èyí tó tún gbolẹ̀. Bí mo ṣe sọ lọ́dún tó kọjá pé mo máa rí òkùnkùn yìí tí èéfín ń bọ̀ báyìí, èéfín ń bọ̀ báyìí, ó ń bọ̀ lẹ́yìn, ó ń bọ̀ níwájú, tó bo everybody mọ́lẹ̀. Mo rí eléyìí pé bàbá Tinubu president, ó ń sá eré kìtìkìtì pé kóun lè jáde síbi tí jet ẹ̀ park sí, kóun lè wọnú jet kó lọ, ṣùgbọ́n kò jáde kúrò nínú kíní òkùnkùn dúdú yìí o before kí wọ́n tó ká ìran ẹ̀ kúrò. Gbogbo everybody ló máa bá tí a ò bá tàkókò ìbẹ̀rẹ̀ yìí, ká tètè máa pariwo, ká dẹ̀ máa gbàdúrà.
Ẹnikẹ́ni tó ń lọ sókè, ìsàlẹ̀ láti ń ṣe kíni, láti ń kọ́ òkè o. Ìsàlẹ̀ láti ń tú òkè ṣe o. Bí a ò bá ṣe bó ṣe yẹ ká ṣe láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, ká mú àdúrà gbà èyí kí Ọlọ́run má jẹ́ kí èyí ṣe àwọn ìṣẹ̀lẹ̀ burúkú wọ̀nyí kó ṣẹlẹ̀ sí wa. Kò sẹ́ni tó ń gbàdúrà fún kíkú pa àwọn kíkú tó pa o. Olúwa ò ní jẹ́ ká rí kú he lójijì o. Mo ń pẹ́ gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, ẹ já fi èdè nínú ká múra sílẹ̀ o. Torí pé kí ni mo sọ táwọn kan lọ́dún tó kọjá, mo lóògùn bọ̀ níbodè o. Ó lè má bóyá lẹ́ni bóyá lọ́la, ó ń bọ̀ Ọlọ́run kò yá lógún ọdún, ṣùgbọ́n tó bá ti dé, nobody will be able to curtail it. Then ó kù kan, a máa fi àdúrà ran gbogbo àwọn ọ̀dọ́ lọ́wọ́, torí mo rí ìpéjọpọ̀ àwọn ọ̀dọ́ tí ó pọ̀ láti oṣù March lọ sí òkè. Ìpéjọpọ̀ àwọn ọ̀dọ́ ó pọ̀. Mo sì rí wípé àwọn ìjọba wa, wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ kọjú ìjà sí àwọn ọ̀dọ́. Kò sì sí bọ́n ṣe fẹ́ ṣe. Tó bá kọjú ìjà sí àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ máa borí o. Torí ẹlòmíì á gbébọn dání báyìí, á yìn tì, ìbọn ò ní ràn, ìbọn ò ní dún. Èmi á gbé bọ́ọ̀lù dání, bọ́ọ̀bù ò ní yìn o. Nígbà tó bá tó àkókò, kí ìjọba wa ṣe pẹ̀lẹ́ pẹ̀lú àwọn youth, pẹ̀lú àwọn ọmọ wọn, ọmọ wa, kán ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lú wọn gidigidi, nítorí wípé tó bá ti bẹ́ sílẹ̀, tó bá di bó lọ yàgò, ìbọn ò ní ràn o, bọ́ǹbù ò ní ràn o. Kí náà pé ọwọ́ àlejò níka o, ọwọ́ onílé ò ní ràn o. So kí ìjọba wa ṣe pẹ̀lẹ́ o, wọ́n ṣe pẹ̀lẹ́ o. Ẹ̀yin ọmọ Yorùbá, lórúkọ Jésù, a ò ní fi ẹ̀mí yín wewu. Ọmọ aráyé ò ní ẹ̀jẹ̀ yín wọn ò ní fi pa tẹ́tẹ̀ láró. Bó ṣe wù kó rí, tó bá dé àsìkò kan, wàá máa gbọ́, "How many dem go kill you? How many dem go kill you?" Lára wa, kíjọba wà warned ní àkókò yìí láti bẹ̀rẹ̀ yìí lọ. Olóòtú, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Nnamdi Kanu ń lọ o, either they like it or not, Biafra ti fẹ́ lọ tán o.
Bàbá, kí wá ní ó ṣẹlẹ̀ síran Yorùbá? Kí ni ó ṣẹlẹ̀ sí Yorùbá?
Tí a bá ti débi tá a ti máa sun ìdí àlà, mi ò fẹ́ sọ mọ́ lórí yẹn sìn. Ohun tọ́lọ́run sọ ni pé iṣẹ́ Yorùbá nation, sovereignty Yorùbá, òun Ọlọ́run ti parí ẹ̀. Mo ṣe ìkìlọ̀ kan lọ́dún tó kọjá náà lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ní Olúwa ní kẹ́ lọ fìmọ̀ ṣọ̀kan. Tẹ́ ẹ bá lè fìmọ̀ ṣọ̀kan, ẹ kọjá síbi ìsinmi yín. Ṣùgbọ́n tí Paul bá ń gbìn, tápólò ń bomi rí, wò ó, láìsí ìrànlọ́wọ́ Ọlọ́run, kò sí ohunkóhun tẹ́lẹ̀ lè ṣe. Náà ìrànlọ́wọ́ Ọlọ́run ti parí iṣẹ́ tiẹ̀, ó wá ní kẹ́ lọ fìmọ̀ yín ṣọ̀kan.
Bàbá,
Yeah.
níbi tí nǹkan dé dúró báyìí, mo rántí ètò tá a ṣe gbẹ̀yìn, ẹ sọ̀rọ̀ lórí Nnamdi Kanu wípé kíjọba ààrẹ Tinubu kí wọ́n gbé ìgbésẹ̀ kan lórí Nnamdi Kanu. Ẹ rí i pé lẹ́yìn ìgbà tá a sọ̀rọ̀, wọ́n ti lọ ilé ẹjọ́ Supreme Court tó jẹ́ pé wọn ò yọ̀ǹda rẹ̀ náà. Kí lẹ rí sọ sílẹ̀ yìí bá ṣe ń tẹ̀síwájú lórí ètò sà?
Ẹ ṣe, olóòtú. Ohun tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi ni wípé kí President Tinubu kó yọ̀ǹda, kó release Nnamdi Kanu, nítorí wípé Biafra ń lọ o. Either wọn like ẹ̀, wọn like ẹ̀, ó fẹ́ ó kọ̀, ọ̀run sọ fún mi pé Biafra ń lọ. So ìbá dára ń sìn kó tó da ogun jà lú tó tẹ bá rántí ní ìran tọ́lọ́run fi hàn mí ní last time, mo ní àwọn tá a fojú sí pé wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, wọ́n fẹ́ pa wá nípakúpa, wọ́n fẹ́ ṣe wọ́n láwọn yẹn kọ́ ni mo rí tí ogun ẹ̀ ṣẹyọ yìí o. Mo ní ogun yìí mo ló ṣẹyọ níbì mìíràn ni o. And kí bàbá Tinubu kí ó fi yèdénú, kó release Nnamdi Kanu kó máa lọ, kó dẹ̀ release Biafra kó máa lọ. Kò sí either he likes it or not, Biafra ń lọ. Ọlọ́run ọ̀gá ògùn gbọ́, Biafra ń lọ. Ṣùgbọ́n kó má dogun jà àwọn ọmọ Yorùbá, nítorí pé ìdá afẹ́ akọ̀ Àwọn kan máa ṣe bí ọmọ ọ̀ta, àwọn kan máa wà towards us nínú wọn wípé wọn ò lè kọjú ìjà sí wa. Àwọn kan dẹ̀ máa kọjú ìjà sáwa tí ò the feebles, the feeble minded, àwọn tí ò lágbára, àwọn tí ò ní tá a lọ́kọ̀, tá a àdá, tá a níbọn. Wọ́n má da ogun jà wá o. Ni mo ṣe ń ké gbàjarè, torí tó bá dé abọ́nilé abalẹ̀. Tí èdè yín bá ti jọra, bí Ọlọ́run ṣe dá yín ní ìkan ṣoṣo, tí ẹ ò yára yín nípa, tẹ́ ẹ yà fúnra yín, tẹ́ ẹ ní ara yín ní ìgbóguntì, tí ẹ ò gbógun tira yín, ọ̀run sọ fún mi pé ilẹ̀ ìlérí náà ẹ ò débẹ̀ o. Mo gbà á ládùúrà lórúkọ Jésù Kristi ní àkókò tiwa yìí àtàwọn ọmọ wa, kọ́lọ́run kó jọ̀wọ́ kó gba orílẹ̀-èdè náà fún wa.
Àmín. Ok, bá a ti ń lọ díẹ̀díẹ̀ nípa ti Chief Olóyè Sunday Igboho, message wo lẹ ní fún bàbá Chief Sunday Igboho?
Olúwa sọ fún mi pé gbogbo ayẹyẹ tó wà níwájú ẹ̀ pé ó máa ṣeé ṣe, pé ṣùgbọ́n ká gbàdúrà ká fi ogun àwọn dàgbòrú on or before or after, on or before the commencement of ayẹyẹ yẹn or immediately after the ayẹyẹ. Wọ́n ní ká gbàdúrà ká fi ogun èyí tí ṣe jàgídíjà dàgbòrú ká fi bú ogun èyí tí ṣe conspiracy ká fi bú pátápátá fún èyí tí ṣe ìrìnàjò náà. So ẹ ṣe ara yín ní òṣùṣù ọwọ̀, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó wà àárín yín. Gbogbo ohun tó wà níwájú ní ṣíṣe òkú màmá kì í ṣe ti Sunday nìkan, ti gbogbo Yorùbá pátápátá ni. Gbogbo wa là ń lọ, a máa débẹ̀ pé Ọlọ́run, Ọlọ́run lẹ́ ń pè ẹ pé káwọn onígbàgbọ́ pé káwọn mọ́mọ́ ní òdodo kọ́ pé àwọn àbáláyé kọ́ pé kí ogun ìdàrúdàpọ̀ kó má sí kó tó di ọjọ́ náà àti lẹ́yìn ọjọ́ náà. Ohun tọ́lọ́run sọ fún nìyẹn. Olúwa gbé wa ró.
Àmín, àmín. Ok, ẹ̀yin èèyàn wa.
A máa ṣe ìsọjí ìta gbangba yẹn on the 8, 9 and 10 tí ó máa làmìlaka. A sì gbàdúrà fún gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé lórí ìrìnàjò wọn. Then Olúwa ní ká gbàdúrà fún gbogbo àwọn àkọ́bí wa. Ṣé olóòtú ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ní ká gbàdúrà fún gbogbo àwọn àkọ́bí wa pátápátá, àkọ́bí kí ó má di àbígbẹ̀yìn. Gbogbo àkọ́bí kó má di ògo àbígbẹ̀yìn, kí àbígbẹ̀yìn má pe àkọ́bí pé ọ̀dà mi jọ, ẹ wá bá mi lọ sí Lẹ́kì, ẹ lọ bá mi bèrè ilẹ̀ níbẹ̀, ló bá ti rà á tán, ẹ̀yin lẹ tún máa bá mi kọ́. Kó má di pé àgbé ògo ẹ̀gbọ́n àgbéfàbúrò. Then kí Ọlọ́run kó jọ̀wọ́ ó sọ àwọn àkọ́bí wa, ó mú wọn dé orí ìtẹ́ pàṣẹ nínú ètí ṣe ìrìnàjò. So a máa fi sínú àdúrà nínú àkókò tí a bá fi sí ìsọjí ìta gbangba mẹ́tẹ̀ẹ̀ta yìí, bí Olúwa ṣe sọ fún wa nìyẹn.
Ok, ah, mi máa kàn tí ẹ gbọ́dọ̀ gbàgbé. Mo mọ̀ pé nírú àkókò yìí lọ́dọọdún, ó máa ń ní ètò kan pàtàkì tọ́lọ́run gbé kalẹ̀ tẹ́ máa ń ṣe nínú ìjọ yín sà. Ṣé ẹ lè bá mi sọ díẹ̀ nípa ètò yẹn sà?
Láti on the 1st of January ni èmi bí ènìyàn ti gbọ́dọ̀ wà nínú ààwẹ̀ títí lọ dé 40 ọjọ́ ó lé kan. That will be by 10th of February ni ó máa parí. Then the last 3 days ló yẹ ká fi ṣe, ṣùgbọ́n torí pé ó bọ́ sí last 3 days máa bọ́ sí Sunday, ní Thursday on the 8th, 9 and 10, there will be an open day revival tí a máa ṣe fọ́jọ́ 3 ní ìhín yìí ní àgbègbè wa níbi tá a wà. Then a máa ṣe láti tú ìdè, láti já ìdè. Pàápàá jùlọ, wọ́n ní ká gbàdúrà ká fi ogun ikú òjijì bú fún àwọn aláboyún wa, kí á dẹ̀ gbàdúrà gbogbo policy kí policy tí ó lè dìde lórílẹ̀‐èdè kọ̀ọ̀kan níbi tí àwọn ọmọ Yorùbá wà, tí ó lè truncate document wọn, stay wọn tàbí iṣẹ́ wọn ní ìtíṣe orílẹ̀-èdè àgbáyé. Wọ́n ní ká fi ogun yẹn bú. So that is the reason tí a fi gbúdọ̀ ké nínú revival yẹn, kí a gbàdúrà gidigidi fún wọn nínú ìtíṣe ìrìnàjò náà ní orílẹ̀-èdè gbogbo níbi táwọn ọmọ Yorùbá wà, kí a gbàdúrà fún wọn. So a máa ké gbàjarè ẹ̀ láti èyí tí ṣe àkókò tí ó bá tó.
Ok, ẹ kú já káàdì ọ̀rọ̀ ńlẹ̀. Ẹ bá ń pe nọ́mbà yín torí àwọn tó bá fẹ́ pè yín, bóyá fẹ́ kẹ́ ẹ gbàdúrà fáwọn àbò fáwọn nǹkan míì.
Ẹ bá ń pe nọ́mbà yín. Tẹ́ bá ti wá pe nọ́mbà yẹn tán ní gbólóhùn kan, ẹ bá ń gbàdúrà káfí káàdì ètò ńlẹ̀ sà.
Ẹ ṣé olóòtú. Nọ́mbà aago mi ni 08059765611, 08059765611. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run òdodo wa, ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó fara tìbí òkè, ọba kan lánàá, lónìí, lé ọjọ́ gbogbo, Ọlọ́run ọdún tuntun, mo dúpẹ́ bàbá fún ààbò tí ẹ fi bò wá kó ní làásìgbò ọdún tó kọjá. Bàbá, gba ọpẹ́ wa, Ọlọ́run gba ìyìn wa. Ìjìnlẹ̀ ìfẹ́, a bẹ̀bẹ̀ fún àánú rẹ nínú ọdún 2024. Bàbá, ṣe àánú fún wa, fi àánú gbé wa ró, fi àánú yanjú ọ̀rọ̀ wa, jẹ́ kí àánú lọ ṣáájú àwọn ọmọ rẹ jákèjádò orílẹ̀-èdè àgbáyé níbi tí àwọn ọmọ Yorùbá gbé wà. Bàbá, jẹ́ kí àánú lọ ṣáájú wọn, kí àánú yanjú ọ̀rọ̀ wọn. Ogun elénìní, ogun àkótì, ogun ìdààmú, ogun ìtàjẹ̀sílẹ̀ ní orí onírúurú ibikíbi tí àwọn ọmọ rẹ gbélé wà, ẹ̀mí mímọ́ bá wa ká kúrò pátápátá. Ṣe wá ní àga ìkẹ́, fi oore ọ̀fẹ́ rẹ gbé wa ró. Mo bẹ̀bẹ̀ wọn lọ́rùn àánú, ilẹ̀kùn àyànmọ́ má jẹ́ ó tì mọ́ àwọn ọmọ rẹ, kọ́kọ́rọ́ àyànmọ́ má jẹ́ ó bọ́ sọ̀nù lọ́wọ́ wọn, ilẹ̀ àyànmọ́ má jẹ́ ó ń yọ̀ wọ́n, ẹrù àyànmọ́ má jẹ́ ó dànù lórí wọn. Ọlọ́run àánú, mo bẹ̀bẹ̀, ọjà àyànmọ́ má jẹ́ ó torí wa túká, kórè ọ̀fẹ́ rẹ̀ tó fún wa, ayọ̀ gbọ́dọ̀ kó jẹ́ ìpín wa. Gbogbo aboyún, ẹbí wẹ́rẹ́, ẹbí tibitire, ká gbóhùn yín, ká gbóhùn ọmọ, ẹ̀mí mọ́ olùtùnú kó gbàkóso. Gbogbo policy kí policy tó lè affect banking system wa, èyí tó máa fi di bẹ́ẹ̀ ni pé à ń fi àmì sí wa lọ́wọ́ ọ̀tún tàbí ọwọ́ òsì àbí iwájú orí ká tó lè rówó gbà tàbí láti fowó pamọ́, ẹ̀mí mímọ́ jọ̀wọ́ bá wa fi mú pátápátá, káyè kí ṣe policy náà kúrò, kó lọ fẹ́rẹ̀ kó jọba, ká láyọ̀ nínú rẹ̀ títí. Ẹ ṣé Ọlọ́run wa. Gbogbo àwọn tó ń bẹ lọ́nà àjò, Olúwa má jà fọkún wọn ránṣẹ́ sílé, fàánú gbà wọ́n, kó lọ fẹ́rẹ̀ gbé wa ró. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Ẹ ṣé olóòtú.
Yes sir, ẹ ṣe ń gan sir. Tó bá tún dìgbà míì, á tún mọ kàn sí yín. Ẹ ṣé o.
Ẹ ṣeun, thank you very much.
Yes sir.
I'm unavailable. They no dey see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice.
Ọ̀rẹ́ sórí púpọ̀ létí má gbowó lé lọ síta o.
I go dey wait for you. No say I no tell you. For more information, please call 08025921323.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV.
Online TV.
Táwọn ayé ń wò.
Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, Ojú wa tó kó ọjà tábà tún wá polówó láráyé fẹ́ ra.
Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.